Ti yá.
Ẹfun pé náà kíkan. Kòrónà ń bẹ níta. Ẹ jẹ́ ká ṣe èyí gan. Kòrónà ń bẹ níta.
Ó tún ti dé.
Ẹfun pé náà kíkan. Kòrónà ń bẹ níta. Ẹ jẹ́ ká ṣe èyí gan. Kòrónà ń bẹ níta.
Kòrónà bẹ níta.
Kòrónà ń bẹ níta.
Mo ní kò mọ ọmọdé.
Kòrónà ń bẹ níta.
Àní kò mọ àgbà o.
Kòrónà ń bẹ níta.
Mo ní kò mọ olówó.
Kòrónà ń bẹ.
Kòrónà bẹ níta.
Kòrónà ń bẹ níta.
Please, we are passing this message to everybody to stay safe. As in, please stay indoor. Please stay safe with your family. Why to say no to coronavirus in Nigeria? And government, prove the leadership to us. We need health and wealth. People are suffering. This is what we want from you. Please stay safe. Ẹfun pé náà kíkan.
Kòrónà ń bẹ níta.
Ó bẹ níta.
Ẹ jẹ́ ká ṣe èyí gan. Kòrónà ń bẹ.
Bóyá kòrónà bẹ níta.
Kòrónà ń bẹ níta.
Kòrónà bẹ níta.
Kòrónà ń bẹ níta.